Ìjà burúkú ó tún ti bẹ́ sílẹ̀ láàrin àwọn gbajúmọ̀ òṣèré tíátà ní tí wọ́n jẹ́ tọkọtaya tẹ́lẹ̀, ìyẹn Ṣẹ́gun Ògúngbè àti Wùmí Ajíbóyè ìyàwó ẹ̀ tẹ́lẹ̀ o. Pẹ̀lú bí Wùmí bó ṣe gba orí ẹ̀rọ ayélujára lọ tó bẹ̀rẹ̀ sí ni máa sunkún, tó sì bẹ̀rẹ̀ sí ni máa tú àṣírí Ṣẹ́gun Ògúngbè pé ọkùnrin burúkú tí ò yẹ kéèyàn gbàdúrà fún gẹ́gẹ́ bí ọkọ ni, àti pé kí obìnrin kankan kó má ṣe gbàdúrà ntójú òun rí nílé Ṣẹ́gun Ògúngbè kójú òun tàbí ojú ọmọ òun rí, tó sì jẹ́ kó di mọ̀ pé Ṣẹ́gun Ògúngbè kò tọ́jú òun rárá. Ẹ rántí wípé àárín Wùmí Ajíbóyè àti Ṣẹ́gun Ògúngbè ti dàrú tipẹ́, tó sì jẹ́ pé Wùmí tí Ṣẹ́gun Ògúngbè fẹ́ gẹ́gẹ́ bí ìyàwó kejì ó ti kẹ́rù jáde nílé. Ṣùgbọ́n lóṣù díẹ̀ sẹ́yìn láriwo gba gbogbo Nàìjíríà nígbà tí wọ́n ń sọ pé gbajúmọ̀ ọ̀gá onímọ́tò ìpínlẹ̀ Èkó àná ni Alhaji Musiliu Ayinde Akínsànyà, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí MC Olúọmọ, èló ń fẹ́ Wùmí Ajíbóyè, àti pé òun ló gba ilé tí Wùmí tó kó lọ ló gbà fún un, tó sì ti gbà mọ́ Ṣẹ́gun Ògúngbè lọ́wọ́. Ṣùgbọ́n bí gbogbo awuyewuye ṣe ń lọ, Ṣẹ́gun Ògúngbè kò kúkú sọ̀rọ̀, bẹ́ẹ̀ ni kò fèsì. Ṣá o, kàyéfì ló jẹ́ fáwọn èèyàn nígbà tí Wùmí Ajíbóyè tó bọ́ sórí ẹ̀rọ ayélujára Instagram ní ọjọ́ Ẹtì tí í ṣe ọjọ́ 12 oṣù kẹrin tá a wà, ìyẹn ọjọ́ Friday ọ̀sẹ̀ yìí, tó sì bẹ̀rẹ̀ sí ní máa sun ẹkún, tó ń sọ̀rọ̀ sí gbogbo àwọn tó ń bu pé kí ló dé tó fi Ṣẹ́gun Ògúngbè sílẹ̀ tó kó lọ tó lọ ń ṣe ìyàndágbé. Wùmí Ajíbóyè ní ọ̀pọ̀ èèyàn ni kò mọ nǹkan tí ojú òun rí lé Ṣẹ́gun Ògúngbè, ó lóun ojú òun rí mẹ́wàá, àti pé òun kò lè gbé pẹ̀lú ọkùnrin tí ò kì í tọ́jú obìnrin. Ó ní ṣé àwọn èèyàn mọ ìwàkiwà tí Ṣẹ́gun Ògúngbè ń wù ni. Ó ní yàtọ̀ sí pé Ṣẹ́gun Ògúngbè ń ṣe òun báṣubàṣu tí kò tọ́jú òun, ó ló tún fún àwọn ọmọọṣẹ́ òun kan, ó fún kan lóyún nínú wọn tó sì tó ṣẹ́ oyún fún un. Ó ní ṣe irú ọkùnrin bẹ́ẹ̀ ìnìyẹn yóò máa bá gbélé. Ó sọ̀rọ̀ sí àwọn tó máa ń sọ̀rọ̀ sí wípé ó kọ Ṣẹ́gun Ògúngbè sílẹ̀, pàápàá obìnrin oníròyìn orí ẹ̀rọ ayélujára kan ìyẹn Bukky Jesse, ó sọ̀rọ̀ sí i pẹ̀lú àwọn àmì wípé bí wọ́n bá fẹ́ kí àwọn àtàwọn ọmọ obìnrin kan fẹ́ ọkọ bí irú Ṣẹ́gun Ògúngbè kójú wọn sì rí tójú òun rí, kán má ṣe sọ fún òun pé kí ló dé tí òun kúrò ní ilé Ṣẹ́gun Ògúngbè mọ́. Lóòótọ́ ni ọ̀rọ̀ tí ń jà rìnrìn táwọn èèyàn sì ń gbé ọ̀rọ̀ ìròyìn náà kiri, ṣùgbọ́n àṣírí tí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ó bí ọ̀rọ̀ tí Wùmí Ajíbóyè sọ àti bó ṣe ń yẹ̀yẹ́ Ṣẹ́gun Ògúngbè ní ọ̀rọ̀ tí Ṣẹ́gun Ògúngbè máa lọ gbé sórí ẹ̀rọ ayélujára Instagram ẹ̀ ní ọjọ́ 11 oṣù kẹrin tá a wà, ìyẹn ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ yìí, láti fi ṣàpọ́nlé ìyàwó ẹ̀ Àtinúkẹ́ Ògúngbè. Nínú ọ̀rọ̀ náà, ìyẹn lọ́jọ́ tí Àtinúkẹ́ Ògúngbè ń ṣayẹyẹ ọjọ́ bí ẹ̀, kò sí ọ̀rọ̀ òwúrí tí Ṣẹ́gun Ògúngbè ò kọ tán lórí Àtinúkẹ́ Ògúngbè o, bó ṣe ń ṣàdúrà tó ń pọ́n lé pé òun gangan ni obìnrin gidi àtìyàwó rere, àti pé òun ni èjìká tí kò jẹ́ káṣọ bọ́ lọ́rùn òun, tó daṣọ àṣírí bò òun lásìkò tí òun la ìpẹ́jú kọjá. Ọ̀rọ̀ tútù tí wọ́n ní Ṣẹ́gun Ògúngbè máa sọ sí Àtinúkẹ́ yìí, èyí tó jẹ́ káwọn gbajúmọ̀ òṣèré tíátà táwọn náà ń kan sára sí Àtinúkẹ́ Ògúngbè, òun náà ló mà bí Wùmí Ajíbóyè nínú tó ń jowú gidigidi nígbà tó rí bí Ṣẹ́gun Ògúngbè tó ṣe ń yin Àtinúkẹ́ Ògúngbè ìyáálé ẹ̀ tẹ́lẹ̀, tó sì jẹ́ pé àwọn kan tó ń sọ̀rọ̀ sí Wùmí Ajíbóyè pé Ṣẹ́gun tó ní kò mọ obìnrin tọ́jú ló yin ìyáálé ẹ̀ tẹ́lẹ̀ yìí, tó ń yin gidigidi pé obìnrin gidi ni, tí wọ́n sì ń sọ̀rọ̀ sí Wùmí Ajíbóyè pé ìwà tí ò ní ìlú jẹ́ kó kẹ́rù jáde nílé Ṣẹ́gun Ògúngbè, àti pé àìláforítì ẹ̀ ìlú jẹ́ kó máa sọ pé Ṣẹ́gun Ògúngbè kì í ṣe ọkọ dáadáa. Wọ́n ní ṣé ẹni tí ò ń ṣe ọkọ dáadáa ló ń pọ́n obìnrin lé báyìí lọ́jọ́ ayẹyẹ ọjọ́ bí ẹ̀? Eléyìí gan la gbọ́ pé ó bí Wùmí Ajíbóyè nù, tá a sì gbọ́ pé òun gan ni àṣírí tó wà lẹ́yìn ẹ̀ tó fi bọ́ sórí ẹ̀rọ ayélujára tó bẹ̀rẹ̀ sí ní sunkún, tó sì ń yẹ̀yẹ́ Ṣẹ́gun Ògúngbè, tó bẹ̀rẹ̀ sí ní máa tú àṣírí ẹ̀.